Ẹ kú dédé ìwòyí o. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni ẹ̀kọ́ nípa bí Yorùbá ṣe ń pe àwọn oṣù kọ̀ọ̀kan tó wà nínú ọdún. Oṣù 12 ló wà nínú ọdún. Ní ilẹ̀ Yorùbá, oṣù kọ̀ọ̀kan ní orúkọ tirẹ̀. Oṣù èkíní tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní January, Yorùbá a máa pè ní Ṣẹẹrẹ. Oṣù èkejì èyí tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní February, Yorùbá a máa pè ní Èrèlé. Oṣù ẹ̀kẹta táwọn onígẹ̀ẹ́sì ń pè ní March, Yorùbá a máa pè ní Ẹrẹ́nà. Oṣù ẹ̀kẹrin táwọn onígẹ̀ẹ́sì ń pè ní April, Yorùbá a máa pè ní Igbe. Oṣù ẹ̀karùn-ún táwọn onígẹ̀ẹ́sì ń pè ní May, Yorùbá a máa pè ní Èbìbí. Oṣù ẹ̀kẹfà táwọn onígẹ̀ẹ́sì ń pè ní June, Yorùbá a máa pè ní Òkúdù. Oṣù keje táwọn onígẹ̀ẹ́sì ń pè ní July, Yorùbá a máa pè ní Agẹmọ. Oṣù kẹjọ táwọn onígẹ̀ẹ́sì ń pè ní August, Yorùbá a máa pè ní Ògún. Oṣù kẹsàn-án táwọn onígẹ̀ẹ́sì ń pè ní September, Yorùbá a máa pè ní Ọ̀wẹ̀wẹ̀. Oṣù kẹwàá táwọn onígẹ̀ẹ́sì ń pè ní October, Yorùbá a máa pè ní Ọ̀wàrà. Oṣù kọkànlá táwọn onígẹ̀ẹ́sì ń pè ní November, Yorùbá a máa pè ní Bélú. Oṣù kejìlá tó jẹ́ oṣù tó gbẹ̀yìn nínú ọdún táwọn onígẹ̀ẹ́sì ń pè ní December, Yorùbá a máa pè ní Ọ̀pẹ. Báyìí ni a ṣe ń kọ́ lórin. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ.